Kéré o, ẹ tún kú dédé ìwòye níbi tí ẹ ti ń láǹfààní láti wọ ìkànnì. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì pẹ̀lú èmi ọmọ yín tí ẹ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa. Bàbá Kéde yín náà ní gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé omi gbọ́dọ̀ pẹ́ lẹ́nu ọwọ́ báyìí, ó sì gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ kó pẹ́ ní sáà kéke ló ní pápápá. Ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nígbà rẹ̀ ní pápá káwọ́ àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tún lọ́sìn, àwọn ọ̀rọ̀ tó kàn yín, tó kàn èmi, tó kàn gbogbo lápapọ̀. Ojú àwọn akọ̀ròyìn ti tó, àwọn akọ̀ròyìn ti mú sí létí, ṣùgbọ́n àwọn tèmi á ní bí bàbá Kéde ò bá tí ì mú wá, àwọn ò tí ì ṣe bẹ́ẹ̀ káwọn tún gbọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ kan mà ló tún ti ń lọ. Wọ́n ní senator tó ń ṣojú àwọn ará agbègbè ẹkùn wọ̀rùn ní ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ ni wọ́n ní senator yìí máa tún ti ṣe bẹbẹ tó yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ní wọ̀nyí sòyí múyì kan kì í tán nílé aláǹtakùn. Bẹ́ẹ̀ ni wọ́n ní bàbá yìí tún ti ṣe bẹbẹ tó yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀wà gbọ́ làbárí ẹ̀. Wọ́n ní senator tó ń ṣojú ẹkùn àwọn ọ̀rọ̀ ìpínlẹ̀ Ògùn, Senator Ọlámilékan Adéọlá tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Yáyì, bàbá yìí ló máa ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ẹ̀rọ amúnáwá transformer, bẹ́ẹ̀ ni kàbìtìkàbìtì tó bẹ̀rẹ̀ láti 33 kV. Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní bàbá yìí ti bẹ̀rẹ̀ sí ní pín fún àwọn agbègbè kan tí kò dé ní 12 ní ìpínlẹ̀ Ògùn, ní agbègbè ẹkùn ọ̀rùn ìpínlẹ̀ Ògùn tó fi tọ́ ṣàṣà wọ àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn ní Ògùn Central Senatorial District. Bákan náà wọ́n jàǹfààní nínú ẹ̀rọ amúnáwá transformer yìí. Wọ́n ní ẹni tó sọ yìí di mímọ̀, òun ni ẹni tó jẹ́ olùgbanímọ̀ràn sí senator yìí lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Chief Káyọ̀dé Ọdúnaró. Bàbá yìí ló sọ ọ́ di mímọ̀ pé senator yìí láti bí oṣù 2-3 sẹ́yìn ni wọ́n ti ń gba ìpè lọ́tùn lósìn láti àwọn ọ̀dọ̀ àwọn oníṣẹ́ ọwọ́, àwọn ládéládé, àwọn lóyè lóyè àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bẹ ní ẹkùn ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn pé bàbá, ẹ wá gbà wá, senator, ẹ ṣàánú wa, torí pé òkùnkùn bírímù bírímù báyìí láwà. Wọ́n ní ṣùgbọ́n bá a ṣe mọ senator yìí sí pé wọ́n jẹ́ ojú ẹni tó ní ojú àánú, tó sì jẹ́ pé ìfẹ́ àwọn èèyàn wọn tí wọ́n ń ṣojú wọn ó jẹ wọ́n lọ́kàn. Wọ́n ní bàbá yìí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí o ní lóní kànpé. Wọ́n ní àwọn agbègbè tí ó ṣe bẹ́ẹ̀ tí ó jàǹfààní ní transformer yìí, bẹ́ẹ̀ ni tí wọ́n jàǹfààní transformer yìí láti rí agbègbè Ìbẹ̀ṣẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn 33 kV ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jàǹfààní. Wọ́n ní bákan náà agbègbè Ọjà Ọ̀dàn ní ìpínlẹ̀ Ògùn, àwọn náà wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n jàǹfààní ẹ̀ títí lọ dé agbègbè Ìdíròkò Owódé ní ìpínlẹ̀ Ògùn. Bẹ́ẹ̀ ni agbègbè Ìpókíà ní ìpínlẹ̀ Ògùn náà wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n jàǹfààní ẹ̀ títí lọ dé agbègbè ní àárín gbùngbùn ìpínlẹ̀ Ògùn ní agbègbè Oníkólóbó tó jẹ́ pé 500 kVA làwọn yóò ṣe bẹ́ẹ̀ ni wọ́n jàǹfààní ẹ̀. Àbẹ́rẹ́ pé eléyìí ó gbẹnu tán, ó ṣe kíni, ó ṣe kàbìtì, ó ṣe kàǹkà. Wọ́n ní bákan náà agbègbè Kúforíjì ní Àdìgbẹ́ ní ìlú Abẹ́òkúta, àwọn náà ṣe bẹ́ẹ̀ wọ́n tún jàǹfààní transformer yìí. Ọ̀rọ̀ yìí ló ti wá ń lọ lọ́sùn lọ́sìn, báwọn kan ṣe ń kọrin kí senator yìí pé ó ṣe é dáa, bọ́mọkùnrin ṣe ń ṣe ló ṣeun. Àwọn kan ti wá pè lọ́sùn lọ́sìn pé wọ́n ti kọ̀wé sí àjọ EFCC àti àjọ ICPC pé wọ́n ṣèwádìí senator yìí. Wọ́n ní kíá tọ́rọ̀ yìí tó ta sáwọn èèyàn létí ní àwọn ẹgbẹ́ kan tí a mọ̀ sí Jai Student Vanguard, láti ẹni tó jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ yẹn, Comrade James Ọlánàṣẹ, ni ó ti fi èsì sí ọ̀rọ̀ yìí pé àá èyí ti ṣe kí la ní kó ṣe ni tí ò ṣe. Ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn la ṣe bẹ́ẹ̀ la rán lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà tí wọn kò ṣe é bí a ṣe fẹ́ kán ṣe. Ó ní ṣùgbọ́n senator yìí jẹ́ èèyàn kan tó nífẹ̀ẹ́ àwọn aráàlú tó sì mú mùdùnmúdùn ìṣèjọba ara wa bá wa. Èyí tí wá ṣe tó jẹ́ pé àwa ń fi ẹ̀mú sílẹ̀, à ń lé àfẹ́ káàkiri, à ń fi ẹ̀tẹ̀ sílẹ̀, à ń pa làpálàpá. Bàbá ẹ̀ ha, ó ní ó ṣe ní láàánú pọ̀. Ó ní ìtara lásán lásán ló máa ń ṣe wọ́n àti pé ìbànújẹ́ ọkàn pé senator yìí wọ́n ṣe dáadáa. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ yìí tí wọ́n ń fa àríwòye lọ́sùn lọ́sùn, ọ̀pọ̀lọpọ̀ ní ìgbà pé senator yìí ṣe dáadáa. Àwọn kan sì sọ pé senator yìí torí pé wọ́n ní èròǹgbà ni, ṣùgbọ́n senator yìí ò tí ì jáde síta kó sọ fún àwọn aráàlú pé àwọn ṣe bẹ́ẹ̀, àwọn ní èròǹgbà kan tàbí òmíì. Àwọn ọ̀rọ̀ yìí àtọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti ń ṣe bẹ́ẹ̀ ló ti ń lọ lórí ọ̀rọ̀ àgbà transformer, àgbà transformer. Ṣùgbọ́n ìyá aráalé ẹ̀mọ̀ pé bàbá Kéde á ṣe bẹ́ẹ̀ àmọ̀ wá fún yín. Kí lè rògbà yín tí senator yìí tiẹ̀ ṣe é dáa ni àbí wọ́n ṣe ó kù díẹ̀ káàtó? Kò tí ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tèmi àti yín á tún máa láǹfààní láti pàdé. Bàbá Kéde yín ló sọ pé ilé àtàwọn náà rèé nìkankan wa ò ó dàbọ̀.